Hallelujah o. Ní orúkọ Jésù Kristi ó ní mo kí wa káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àkókò yìí. Orúkọ mi ni Ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Àkòrí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá lónìí, òun náà ni mo pè ní ìṣe àwọn àpòstélì. Ìṣe àwọn àpòstélì. Bí mo ṣe dárúkọ ìṣe àwọn àpòstélì, mo mọ̀ wípé tààràtà ni ọkàn wa ó ti lọ sínú orí ìwé kan nínú májẹ̀mú tuntun tí a pè ní ìṣe àwọn àpòstélì. Bẹ́ẹ̀ ni, nínú ìwé yẹn náà ni mo ti mú àkòrí ẹ̀kọ́ yìí jáde. Yóò sì gbà wá ní bí oṣù díẹ̀ kó tó di wípé a ó parí ẹ̀kọ́ yìí. Hallelujah. Ìṣe àwọn àpòstélì, ìyẹn ni ọ̀nà tí àwọn àpòstélì gbà ṣe iṣẹ́ ìrìjú tiwọn, bí ìṣe wọn ṣe rí tí a sì ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Hallelujah o. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 22. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 22. Ó wí pé a sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpòstélì àti àwọn wòlíì. Ó di mélòó? Méjì. Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Mẹ́ta. Ẹ̀gbọ́n o, a sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpòstélì àti wòlíì. Jésù Kristi tìkára rẹ̀ ó jẹ́ pàtàkì òkúta igun ilé. So nínú ohun gbogbo tí àwọn iṣẹ́ ìránṣẹ́ farati àti ìpìlẹ̀ tó gbé gbogbo iṣẹ́ ìránṣẹ́ dúró, òní ta ni? Òní Jésù Kristi. Praise the Lord. Lórí iṣẹ́ ìránṣẹ́ tí ó bá ti lè dúró sórí ìpìlẹ̀ kò lè dúró, kò lè dúró. Jésù ò lè rí iṣẹ́ ìránṣẹ́ bó tiẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí ayé ó rí. So ọ̀pọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí ayé rí tí Jésù ò sì dá mọ̀, ẹni àbá pa òwe náà fún pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Hallelujah. Nínú ẹni tí gbogbo ilé náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ ń dàgbà sókè ní tẹ́ḿpìlì mímọ́ Olúwa, nínú ẹni tí ń gbé yín ró pọ̀ pẹ̀lú fún ibùjókòó Ọlọ́run nínú kíni o? Nínú ẹ̀mí Jésù fúnra rẹ̀. So iṣẹ́ ìránṣẹ́ wa èyí tí Olúwa pè wá sí, tí a jẹ́ ìrìjú fún, Jésù ní eegun ẹ̀yìn rẹ̀. Nínú èyí tí àwọn àpòstélì náà gbàgbọ́ bẹ́ẹ̀, tí wọ́n sì ṣe iṣẹ́ náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán wọn. Hallelujah o. Ẹ wá gbọ́ o. Ìwé ìṣe àwọn àpòstélì gẹ́gẹ́ bí ìrere Lúùkù jẹ́ ìwé tí a kọ sí ọkùnrin kan tí ó jẹ́ Tìófílù. Ìwé ìṣe àwọn àpòstélì orí 1 ẹsẹ̀ 1. Bí ó tilẹ̀ jẹ́ pé a kò dárúkọ òǹkọ̀wé náà nínú èyíkéyìí ìwé náà, ṣùgbọ́n ẹ̀rí àwọn Kìrìsìtẹ́nì àkọ́kọ́ àti àkọsílẹ̀ inú àwọn ìwé yìí fi hàn pé Lúùkù ni òǹkọ ìwé náà, ìyẹn oníṣègùn olùfẹ́, gẹ́gẹ́ bí ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 14 ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹ̀mí mímọ́ ni ó ru Lúùkù sókè láti kọ̀wé sí Tìófílù láti bá àìní kan pàdé nínú ìjọ láàrin àwọn gèfèrí nípa àkọsílẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣe bẹ̀rẹ̀. Hallelujah o. Ẹ wò ó yẹ ká lè gbé òṣùbà káre fún òǹkọ̀wé ìṣe àwọn àpòstélì. Bí òǹkọ̀wé yìí ò bá kọ ìwé ìṣe àwọn àpòstélì ni, yóò nira fún wa láti lè sọ ní pàtó bí ìjọ ti bẹ̀rẹ̀. So iṣẹ́ ribiribi ni arákùnrin tí a pè ní Lúùkù yìí ló ṣe o. Ẹ̀yin ará inú Olúwa, ìwé ìyìnrere àkọ́kọ́ Lúùkù tí ó kọ Jẹ́ ọ̀rọ̀ nípa ìgbé ayé Jésù. Ìwé méjì ó ní Lúùkù kọ, ìwé méjì ló kọ. Ìwé ìhìnrere àkọ́kọ́ rẹ̀ tí ó kọ jẹ́ ọ̀rọ̀ nípa ìgbé ayé Jésù. Ìwé yìí ni a fi sọ orúkọ fúnra rẹ̀, ìwé Lúùkù. Ìwé yìí sọ nípa ìyìnrere Jésù. Èyí tí ó tẹ̀lé ni àkọsílẹ̀ ìṣe àwọn àpòstélì nípa ìtújáde ẹ̀mí mímọ́ ní Jerúsálẹ́mù àti bí ìjọ àkọ́kọ́ ṣe bẹ̀rẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè. Ó hàn gbangba pé Lúùkù jẹ́ one òǹkọ̀wé tí ó dángájíá. Sẹ́rí Lúùkù tí à ń gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó ju bá a ti ń gbọ́ lọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí olùkọ́ni ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àti gẹ́gẹ́ bí àwa akẹ́kọ̀ọ́ tí a fẹ́ràn láti máa wà ní abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. À ń bá wa sọ nípa ẹni tí Lúùkù jẹ́ lónìí. Lúùkù tó kọ ìwé Lúùkù, òun náà ni ó kọ ìwé ìṣe àwọn àpòstélì. Àwa sọ fún wa bí wípé Lúùkù yìí ó jẹ́ òǹkọ̀wé tí ó dángájíá. Ó jẹ́ òǹkọ̀wé tó dángájíá. Tí ẹ bá wo inú ìwé rẹ̀ tí a fi sọrí rẹ̀ àti ìṣe àwọn àpòstélì, ẹ rí wípé Lúùkù yìí jẹ́ ẹni tó ń fara balẹ̀. Ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀, ó sì dàbí wípé kò gbàgbé ìkankan nínú wọn. Bákan náà, Lúùkù jẹ́ òǹpìtàn tí ó yè kooro, ọ̀rọ̀ rẹ̀ yé ni, àwọn àgbékalẹ̀ rẹ̀ nípa ẹni tí Jésù jẹ́ ó yé ni, àwọn àgbékalẹ̀ rẹ̀ nípa bí ẹ̀mí mímọ́ ti farahàn ní yàrá òkè ó yé ni, àwọn àgbékalẹ̀ rẹ̀ nípa bí ìjọ bí ó ti bẹ̀rẹ̀ ó yé ni ní yékéyéké. Bákan náà, Lúùkù jẹ́ ẹni tí ó ní ìmísí nípa ẹ̀kọ́ ìmọ̀ Ọlọ́run, olùkọ́ni tó dángájíá òun ni Lúùkù jẹ́. Ìwé ìṣe àwọn àpòsílẹ̀ jẹ́ àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ 30 ọdún àkọ́kọ́ tí ìjọ eléyìí tí ó bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí òǹkọ̀wé ìtàn ìjọ, Lúùkù wòye bí ìjọ ṣe gbilẹ̀ láti Jerusalem lọ sí Róòmù. Ó sì dárúkọ ó kéré tán 1 orílẹ̀-èdè 32 nínú ìwé ìṣe àwọn àpòstélì, ìlú ńlá 74, àwọn erékùṣù 9 ti òkun ńlá, oríṣi ènìyàn 95 pẹ̀lú orúkọ wọn. Hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìwádìí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àkọsílẹ̀ Lúùkù jẹ́ èyí tí ó yè kooro gẹ́gẹ́ bí onímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ ìmọ̀ nípa Ọlọ́run. Lúùkù lákàkà láti ṣe àlàyé nípa ohun pàtàkì tó rọ̀ mọ́ àwọn ìrírí àti ìṣẹ̀lẹ̀ ní àwọn ọdún tí ìjọ Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ já wá wo èròǹgbà ìwé yìí láti ọwọ́ Lúùkù. Èròǹgbà ìwé yìí láti ọwọ́ Lúùkù, ìyẹn èròǹgbà ìwé ìṣe àwọn àpòstélì láti ọwọ́ Lúùkù. Hallelujah. Ìdí méjì pàtàkì ní Lúùkù nílọ́kàn tí ó jẹ́ kí ó sọ ìtàn ìbẹ̀rẹ̀ ìjọ. Ìdí pàtàkì méjì ó ní arákùnrin Lúùkù tó ní lọ́kàn tó jẹ́ kó sọ nípa ìtàn ìbẹ̀rẹ̀ ìjọ. Àkọ́kọ́, Lúùkù fi hàn pé ìyìn rere ń tẹ̀síwájú pẹ̀lú ìṣẹ́gun kúrò nínú ìhámẹ́sìn àwọn Júù sí orílẹ̀ àwọn Gèfèrí, bí ó tilẹ̀ jẹ́ wípé ó rí àtakò. Ìkejì, ó fi ipa ẹ̀mí mímọ́ hàn nínú ayé ìjọ àti iṣẹ́ ìránṣẹ́. Lúùkù tẹnu mọ́ kíkún ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ìpèsè Ọlọ́run láti fún ìjọ ní agbára láti lè kéde ìrere àti láti mú iṣẹ́ ìránṣẹ́ Jésù tẹ̀síwájú. Ní ìdánudúró nínú ẹ̀kọ́ ìfúntòní. Nínú ìwé yìí, ẹ̀ẹ̀mẹ́ta ni Lúùkù ṣe àkọsílẹ̀ kedere pé Fífi èdè mìíràn sọ̀rọ̀ jẹ́ àmì tó ń tẹ̀lé kíkún fún ẹ̀mí mímọ́. Tí a bá lọ wo inú ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 4, ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 10 ẹsẹ̀ 45 sí ẹsẹ̀ 46, àti ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 19 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7. Àwọn ẹsẹ̀ wọ̀nyí fi hàn pé bí ó ṣe máa ń ṣẹlẹ̀ nìyí nígbà tí ìjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, èyí sì jẹ́ ìlànà Ọlọ́run fún ìjọ títí lọ. So ní àkókò ìjọ, bí ẹ̀mí mímọ́ bá dé, àmì tí máa ń tẹ̀lé ni wípé àwọn ènìyàn yóò fi èdè tuntun sọ̀rọ̀. Ìbéèrè tí a lè béèrè ní abẹ́ ẹ̀kọ́ yìí ni wípé ìgbà tí a sọ wípé nùjọ àkọ́kọ́, ohun tí ń jẹ́ àmì tí a máa ń fi hàn wípé ẹ̀mí mímọ́ ti bàlẹ́ nìkan ni wípé ó ń tọ̀ wọ́n fi èdè tuntun sọ̀rọ̀. Àwa lè béèrè wípé ṣé ẹni tí ò wá lè fèdè títún sọ̀rọ̀ ṣé kò ní ẹ̀mí mímọ́ ni? Ẹ wò, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ni. Ìgbà tí a bá wo àárín gbọ̀ngbọ̀n rẹ̀, àwọn gbogbo tí a níbi ìbéèrè ní ẹ̀kọ́ yìí yóò fọwọ́ kàn. Hallelujah o. A tún pàdé ní ọjọ́ 8. Ẹ lè fi ìbéèrè yín ṣọwọ́ sí orí WhatsApp number eléyìí tí ó wà ní ojú ìwòran wa yìí, +234 81 24 24 7703. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ẹ gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wà nínú ọ́díò, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wà nínú ọ́díò. Ẹ lè darapọ̀ mọ́ WhatsApp group wa níbi tí a ti ń kọ́ ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ọjọ́ Sunday bí èyí. Ibẹ̀ lẹ́ ti ní àǹfààní láti máa gba àwọn ọ́díò eléyìí tí ó ti jáde látinú ilé iṣẹ́ ìránṣẹ́ yìí ní ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó wà pẹ̀lú yín, kó wà pẹ̀lú ẹ̀mí yín, àtèmi àtẹ̀yin. Lórúkọ Jésù, a ní ba ìgbàgbọ́ jẹ́, a sì ní sọ ìgbàlà nù. Nígbà tí Jésù Kristi bá dé, nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀, yóò kà wá yẹ sí ìjọba rẹ̀. God bless you all.